Great. Oh, you are great. You are great. Hey, you are great, Lord. Hey, everything written about you is great. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe, ó kọjá ìmọ̀, ó kọjá Lord of Lords, Ancient of Days. Oh, Oh yeah. There's no one, there's no one like Jesus. There's no one, there's no one like him. There's no one, there's no one like Jesus. There's no one, there's no one. There is no one, there's no one, there's no one like Jesus. There's no one, there's no one like him. There is no one, there's no one like Jesus. There's no one, there's no one. Hey, awaka, waka, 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 no one, no one. Searching, searching, no one, no one. Turn around, no one, no one. There's no one, there's no one like you. Hey, ah, ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn rẹ̀, a ó fẹ́ wá. Hey! Ọlọ́run kan pè ríre, ìfẹ́ rẹ̀ ju ti èèkàn lọ, a ó fẹ́ wá. Ọ̀rẹ́ ayé, ọ̀rẹ́ ayé kọ̀ wá sílẹ̀, mo ní dùn alálẹ̀ kóró, ṣùgbọ́n ọ̀rẹ́ yìí kì í tán nílé. Ọ̀rẹ́ ayé, ọ̀rẹ́ ayé kọ̀ wá sílẹ̀, mo ní dùn alálẹ̀ kóró, ṣùgbọ́n lẹ́yìn kì í tán ní a ó fẹ́ wá. Ọ̀rẹ́ ayé kọ̀ wá sílẹ̀, mo ní dùn